Ẹ̀yin èèyàn mi, kí n tó kọ́ máa sọ̀rọ̀ mi lọ, when you see my background, ẹ má worry, ẹ má mind ibẹ̀ yẹn. Kitchen lọ́lọ́run wà lọ́tẹ̀ yìí. Kitchen la dúró sílé ní kitchen lọ́lọ́run wà. Ṣé ẹ rí, mo fẹ́ lọ play video kan fún wa sẹ́. Mo ṣáà ń sọ fún yín pé ẹ̀yin ṣáà máa sọ pé Tinubu ò gbọ́dọ̀ ṣe kí ni, kò gbọ́dọ̀ gbàṣẹ́, kò gbọ́dọ̀ restrict tax ní wọn yìí, tax restriction tó ń sọ pé kó dá padà, kó refine yẹn, wípé kò gbọ́dọ̀ dá padà. Mo fẹ́ kẹ́ ẹ ṣáà máa gbàdúrà pé Tinubu ò gbọ́dọ̀ dá padà, ó yá, kó máa bí àwọn northern, àbí kí lẹ́ pè wọ́n, àwọn northerner, kó máa bí wọn nú, kó máa bí wọn nú, kó máa bí wọn nú. Nǹkan kan máa ṣẹlẹ̀ kí nǹkan kan tó ṣẹlẹ̀. Ah, Ọlọ́run, let me balance myself. Nǹkan kan máa ṣe kí ni, nǹkan kan máa ṣẹlẹ̀ kí nǹkan kan tó ṣẹlẹ̀. Ẹ̀yin tọ́rọ̀ mi bá ti yí, ẹ bá mi fi sí comment section pé mo ti mọ nǹkan tó sọ òjíṣẹ́ yẹ. Now, mi fẹ́ sọ̀rọ̀ lọ́bẹ̀ yẹn ni o, mo kọ́ fẹ́ kẹ́ wá gbẹ̀rẹ̀gbẹ̀rẹ̀ pa mí ni. In fact, I just dey happy say ike Tinubu ò tí ì refer ẹ̀. Yàá, kankan máa ṣẹlẹ̀ kí nǹkan kan tó ṣẹlẹ̀. Ah no, ọ̀rọ̀ kì í sínú ẹ̀ bọ̀. Ká tó lọ máa sọ gbogbo yẹn, ẹ jẹ́ kí n kọ́kọ́ play nǹkan tí arábìnrin sọ lórí nǹkan tí àwọn northerner sọ. N bá ti sọ àwọn northerner, ó ti yé yín bẹ́yẹn. Àwọn northerner mọ̀tò àti sọ bẹ́yẹn. Ní bá ti sọ nǹkan táwọn northerner sọ, kí n wá mí nǹkan tí wọ́n máa yìí sọ nípa àwọn northerner sọ wípé no be small thing o, wípé ṣé ti lọ múra lẹ̀, ṣé ti múra lẹ̀ fún gbàgbó. Ẹ wo, ẹ ṣáà jẹ́ ń dákẹ́, ẹ má jẹ́, ẹ má bínú, ẹ má lẹ́rìí mi pọ̀, ẹ má bínú, ẹ wá lọ gbọ́.
Otherwise, there will be anarchy. We are going to fight. Now, the Northerners are asking our president, Mr. Bola Tinubu, to take down the tax reform bill. Otherwise, they are going to fight. This statement was made by Bala Mohammed, the governor of Bauchi State, recently when he was having meeting with the Christian community. And according to him, he made it very clear that the tax reform bill is not going to favor the North. As a matter of fact, it is anti-North tax reform bill. It's not going to favor the North. And the governor of Bauchi State, Mr. Bala Mohammed, is also the chairman of PDP Governors Forum. He also made it very clear that the tax reform bill is going to favor one section of the country while it disfavor the other section. Now, as a matter of fact, the Northerners are asking Mr. Bola Tinubu to take down the tax reform bill. Otherwise, there will be anarchy because the tax reform bill will seize the inflow of cash in the north. Now, there will be no money to pay salary and there will be no money for infrastructure. Now, they're asking our president, take down the tax reform bill. Otherwise, there will be anarchy. Now, recently, 36 governors in Nigeria have refused to accept Tinubu's tax reform bill. And as a matter of fact, they're asking for the withdrawal. And today, the Northerners are giving Mr. President an ultimatum to withdraw the tax reform bill. Otherwise, there will be anarchy. This is getting serious.
Ẹ kí ló pa mí lẹ́rìn náà ọ̀rọ̀ yìí? Ìgbà tí àwọn fi idà gé gbogbo everybody lórí, wọn sọ̀rọ̀ o. Àwọn tó ń fi idà gé lórí ò máa sọ̀rọ̀. Wọn ò máa sọ̀rọ̀. Yorùbá ò máa sọ̀rọ̀, Yíbò ò máa sọ̀rọ̀. Ó wá dórí tax restriction, tax kìíní kan kékeré yẹn lásán, tax reform kékeré yẹn lásán, tax kékeré báyìí. Ẹ wá ṣe pẹ́rẹ́pẹ́rẹ́pẹ́rẹ́ bí ẹni tó bá ta omi sínú òróró gbóná. Ẹ̀yin náà ti mọ bó ṣe rí lára, àbí? Ṣe rí anarchy yẹn gangan la fẹ́. Anarchy máa nákẹ́ máa nàákì, ìyẹn gangan la fẹ́. Ó mà ṣe o. Ṣé tí wọ́n ní kí n máa sọ̀rọ̀ lọ lórí ọ̀rọ̀ yìí, ẹ wò àtúnkẹ̀kẹ́ ọ̀rọ̀ kalẹ̀ bọ́. Mo fẹ́ kẹ́ ẹ gbọ́ lẹ́ẹ̀kan sí i, a ò ní pẹ́ rárá. Mo fẹ́ kẹ́ ẹ gbọ́ lẹ́ẹ̀kan sí i pé Tinubu, you must reform, you must reform this thing sẹ́. Látijọ́ tí ọmọ ẹlẹ́ran ti ń jẹ egungun, àwọn ará bí ò sọ̀rọ̀, ó lórúkọ tó yẹ kí n máa pè wọ́n. Ó wá dì ìsìn, ẹ wá ní lá ebi máa pa àwọn kan, báwo lẹ ṣe fẹ́ san salary? Abalajọ náà tó fi sọ pé minimum wage 20,000 láti yọ ọdún, àmọ́ bóyá wọ́n ti sọ di 70,000 àbí 80,000 nísìn. Tó bá tẹ̀ ṣe sọ minimum wage 100,000, ṣe bí ìbá tẹ̀ ṣe tún dá 200,000 ṣá, bóyá 70,000 àbí ìdàrẹ́rùn, whatever. Ó wá ń dún yín nísìn, ẹ̀yin wá sọ pé tí Tinubu bá rí fáà ìpè, wàhálà máa ṣẹlẹ̀. Ìyẹn gan la fẹ́, ìyẹn gan la fẹ́. Sọ ó dún everybody máa là.
Ò pé yẹn, orí wọn máa set. Ah, ó máa ṣe ẹ̀rí ẹ̀rí náà pa mí ṣá. Ó better kí Tinubu má rí ìfà ẹ̀ rárá, kó ṣe rárá fílẹ̀ bẹ́ẹ̀, kó ṣe máa pín ní kó máa sọ pé na like this we go dey go, na like this we go dey dey, make we dey like this, dey your lane, me I dey my lane, pampan pì. Ah, wọ́n ní wàhálà máa wà. Ó dáa kí wàhálà wà, ṣùgbọ́n mi ọmọ Yorùbá, ṣe ti múra tán? Ṣe ti múra sílẹ̀? Because ìlú Ọ̀yọ́ nísìn, wọ́n ní wọ́n ti ṣe kíni, wọ́n ti rọ́ wọn wọlé bíbà bí omi bí aṣíire. Àwọn tó rọ́ wọlé ti yé yín náà. Kò ní ìdí ká máa fi gbogbo ẹnu sọ̀rọ̀ mọ́, ká máa ṣe ní ká máa kó wọlé díẹ̀díẹ̀, ká máa fi gbogbo ẹnu wa lá gbogbo ẹ̀ síta. Wọ́n ti ṣe kíni, wọ́n ti kó wọn dé bíbà. Wọ́n ṣe gbọ́ kan tí lè ní kéè sọ́jọ́ yẹn pé wọ́n lé Ṣèyí Mákindé gan pàápàá wo ẹsẹ̀ ò balẹ̀. Wọ́n ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Wọ́n ṣe kíni, wọ́n ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Tìmọ̀ kan ló lọ lu ọba láìpẹ́. Ọba fẹni tí èèyàn kò fi jọba, tí èèyàn kò fi sí ìmọ̀ọ́mù, ó lọ fi sí ìmọ̀ọ́mù. Ẹ wò ìfàṣẹ́rí gbogbo ẹnu ilé yìí, ẹ̀rín ló wà bẹ́ẹ̀, ẹ má bínú. Ẹni tí èèyàn kan fi sí ìmọ̀ọ́mù, wọ́n lọ fi sí ìmọ̀ọ́mù. Ẹ wò, in fact, ìyẹn náà wà bẹ́ẹ̀. Ṣé rí, mo sọ ọ̀rọ̀ kan iná rẹ̀, má rò pé mo rẹ́rìn, ẹ má bínú, ẹ má rò pé mo rẹ́rìn, but ẹ take something serious nípa ọ̀rọ̀ mi. Bí mo ṣe rí nìyẹn. Ṣe ti yẹ lẹ́sọ̀ ẹ̀rọ tí wọ́n rẹ́rìn jù, ẹ má bínú, mo ṣe rí bí mo ṣe rí right from beginning nìyẹn, bí life ṣe rí nìyẹn. Ṣùgbọ́n ẹ take nǹkan tó serious nínú ẹ̀ iná ọ̀rọ̀ mi. Ẹ wò ó, ẹ̀rí pé mo kàn rẹ́rìn ni, because we dey talk am that time, I think say we dey play. Wọ́n ti kó wọn wá bíbà bíbà. Ṣègbẹ́gbọ́n tí Mr. Koiki náà sọ wípé wọ́n tún pa àwọn tó wà ń ta nísìn, wọn ò láàánú kankan rárá wọ́ì. Ẹni tí ara ò pé, wọ́n tún ṣe kí ni, wọ́n tún pa ọmọ ẹ̀dẹ́ rí gbà tán pa tó fi sá lọ. Ṣérú ọmọ yẹn, tẹ bá sọ fún pé wọ́n Nàìjíríà, kí ló máa sọ fún yín? Irú ọmọ yẹn, tẹ bá sọ fún pé Yorùbá fẹ́ lọ, kí ló máa sọ? Àní kí kálukú lọ nílùú ẹ̀, kí wàhálà yìí kó kúrò ńlẹ̀, kán yé ṣe gbá kan wá ṣàwọ́ kúrò. Ṣé bá ṣe máa máa bá lọ náà nìyẹn? I always say pé ṣé bá ṣe máa máa bá lọ náà rèé. Now, a lè bá lọ bẹ́ẹ̀ o. Ọ̀yin kò lè lọ báyìí, kò lè lọ báyìí rárá rárá. Ẹ jẹ́ n tún play lẹ́ẹ̀kan sí fún wa. Ẹ̀ kí n tó wá rántí nǹkan tí mo ní mo fẹ́ sọ. Ẹ jẹ́ n play ẹ̀ fún wa lẹ́ẹ̀kan sí. A máa ṣe pause and play nísìn.
The North is about to fight our president, Mr. Bola Tinubu. Take down the tax reform bill. Otherwise, there will be anarchy. We are going to fight. Now, the Northerners are asking our president, Mr. Bola Tinubu, to take down the tax reform bill. Otherwise, they are going to fight. This statement was made by Bala Mohammed, the governor of Bauchi State, recently when he was having meeting with the Christian community. And according to him, he made it very clear that the tax reform bill is not going to favor the North. As a matter of fact, it is anti-North tax reform bill. It's not going to favor the North. And the governor of Bauchi State, Mr. Bala Mohammed, is also the chairman of PDP Governors Forum. He also made it very clear that the tax reform bill is going to favor one section of the country while it disfavor the other section. Now, as a matter of fact, the Northerners are asking Mr. Bola Tinubu to take down the tax reform bill. Otherwise, there will be anarchy because the tax reform bill will seize the inflow of cash in the north. Now, there will be no money to pay salary and there will be no money for infrastructure. Now, they're asking our president, take down the tax reform bill. Otherwise, there will be anarchy. Now, recently, 36 governors in Nigeria have refused to accept Tinubu's tax reform bill. And as a matter of fact, they're asking for the withdrawal. And today, the Northerners are giving Mr. President an ultimatum to withdraw the tax reform bill. Otherwise, there will be anarchy. This is getting serious.
This is getting serious. Kó yá máa serious bẹ́ẹ̀, kó máa serious lọ bẹ́ẹ̀. Gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, wọ́n ti kọ́ ọ lé bíbà wò kẹ́lẹ́ bá mọ̀. Ṣe rí ibi tí àwọn yẹn tún ṣògùn dé ńgbà tí Mr. Koiki sọ, wọ́n ní Ẹni yẹn ní àjẹsára. Wọ́n ní wọ́n yìnbọn fún ọ ní pé kò wọlé. Wọ́n yà ṣe kí ni? Wọ́n lagi mọ́ ènìyàn. Wọ́n ṣàpèsè, wọ́n ṣà pa ìyẹn máa ti disable yẹn ni o. Ṣe wá rí i pé ibi tí ògùn ti yí pín sí, ibẹ̀ ni tẹlòmíì ti bẹ̀rẹ̀ náà. Ẹ jẹ́ kí mi kọ́kọ́ fún wa ní kíkọ́ ara sọ ọ̀rọ̀ ìṣítí kékeré fún wa ní pé tó bá máa di ara ní ìsìn ẹ́ now, àwọn náà ti ń di ara wípé àwọn táwọn bá yìnbọn fún yín kò ní ràn yín náà. Tẹ́yìn bá máa wá ṣe, tẹ́yìn bá máa wá di ara tí yín yẹn, yín yóò bá mú sọ o, ẹ̀yin ẹ di ara tí yín pé tó bá yìnbọn fún yín kò ní wọlé. Number one. Number two, ah, má ṣe o, ṣe yẹ ká máa sọ gbélé lórí social media ṣá, but kò sí bá a ṣe fẹ́ bú bá yín sọ náà ju ká sọ bí náà lọ. Number two, ẹ wá lọ ṣe nǹkan kan tó jẹ́ pé tá máa fi síbì, ẹ máa tọ́ lábàá ẹ bá ṣe báyìí, ọ̀kẹ́ ṣe ó ṣàní bá ṣe máa ṣe. Tẹ́ ẹ ti rí pé wọ́n ti yìnbọn yẹn pa òwò kò ràn yín, the next thing ni pé kán mú àké àbí kán mú àdá àbí kán mú wherever tó wà lọ́wọ́ wọn. Tẹ́ bá ti kí ní ẹ̀ bá wọn sọ̀rọ̀ báyìí, kán ṣe kí ni, kán gan pa síbẹ̀, ló bá tán. Ló bá ṣe kí ni, ló bá tán. Táwọn náà bá ti gan pa, èyí náà tètè ṣe kí ni, ẹ̀ tètè méré. Ṣùgbọ́n àánú ọmọ wẹ́wẹ́ ń ṣe mí, àánú arúgbó ń ṣe mí, àánú àwọn àgbàlagbà ń ṣe mí, àánú àwọn ọ̀dọ́ ń ṣe mí, àánú àwọn olóyún ń ṣe mí, àánú àwọn tí ò lè rìn ṣe mí. Because we have been saying this, because tí Tinubu ò bá rí ìfà kínní yẹn, àwọn people ti kọ́ ọmọ ogun tí wọ́n wọlé already. Òun ló jẹ́ kó máa sọ pé àwọn máa jà ní, àwọn máa da gbogbo ẹ̀rú ni, àwọn máa jà bí ìjà kan ló ń jà nàkì yẹn, wọ́n máa dá wàhálà alẹ̀ nígbà tó mọ̀ pé àwọn ti ní ohun táwọn lè fi jà. Ẹ jọ̀ọ́, mélòó làwọn ọmọ Yorùbá ní ta fẹ́ fi jà? Mélòó la ní? Now, ẹ jẹ́ n tún play mi fún wa.
And Tinubu don insist say there is no going back on tax reform bill.
That's good.
The moment Northern Elders Forum hear that thing, Northern elite, as they don hear Tinubu talk that thing, all of them come outside begin dey bark, wow, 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 like dogs. Former SGF grant interview say na Peter Obi na him win 2023 presidential election. It wasn't Tinubu. Una now you know say he win. The governor of Bauchi State come out. "Hey, you Tinubu, we will show you our true color. You dare us, we will show you." He continue. He said northern governors no go fit pay salaries in the north. Blah, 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 blah. And the ordinary northerners are listening to such lies. They've been telling you these lies for years, and you are still listening to them. They use your imams, they use your traditional rulers, they use political leaders, all of them to lie to you. You still listen to them. E never finish o. The one wey dey burst my brain 2 days ago, President Tchiani, the president of Niger Republic, come outside indict Nigerian government. Say we don write to una, we don tell una say na France and dem dey finance Boko Haram, finance terrorism in West Africa.
Èmi kàn mo sọ yẹn o.
Northern elite and northern forums, elders or whatever they call themselves, they don't see all this kind of news. They don't react to am. Na tax reform bill na be their problem. And this is the reason I dey always dey speak to the ordinary man wey come from the core northern states, the ordinary man from the middle belt. See, this political class and them, they lie give you. They see, whenever they are discussing, you are not in the picture. They don't care about you. You go see some of these northern elites, they come outside, they come dey gloat, they come dey brag with Almajiri. Almajiri is the pride of the north. How shameful. No, no, no. How shameful. How many of their children be Almajiri? The elite, how many of the elite children be Almajiri? I'm asking if the political class, the elite, the religious and traditional leaders care about you so much, what happened to the money donated to flood victims in Borno State? Till today, we don't see, we don't know how you are cappers. The people are still there, wallowing in abject poverty in IDP camps, on and on. Almajiri children all over the place, begging from door to door with unclean plates. Some of them, if you see that they eat on top of dustbin. How many of the elite children you don see in all those IDP camps?
Nǹkan tí ń gbà látijọ́ kí wọ́n fi ń ṣe.
When it's time for election, they come and tell you that we are all northerners, we are all Muslims. So, you know, you control Nigeria. Anybody that you don't want, you can chase the person. They brainwash you to think what is not realistic. See, To my fellow brother in the north, you deserve a better life. You deserve to ride in better cars. If not, maybe your children.
You sef, you need better life.
AC house, luxurious home, smart home. Where if you want enter your house, only door go open for himself. You go waka enter like a king, like a prince. Not you living in mud house, houses wey get where they use a palm frond say do the zinc. And somebody is coming to that village driving in SUV car, in GLK Jeep to tell you that, okay, you control the north. This is the will of Allah for you, that you should remain poor. You should remain in this. See.
Ẹ má bínú pé mo ń pọ̀ sí now. Owó tán tí ń gbà látìgbà yẹn, tó ń pín owó yìí pé 80% tí ó máa lọ sọ́dọ̀ wọn, 20% àwa sọ́dọ̀ Yorùbá àti Ìgbò, tí wọ́n ti ń gbà látijọ́, wọn ò rí fi ṣe nǹkan kan fún àwọn aráàlú wọn. Wọ́n kàn ṣáà máa ń sọ pé ẹ máa remain poor náà ni. Ẹ wá ti rò bóyá bó ṣe máa máa lọ nìyẹn. Náà Tinubu wá gbé òfin tiẹ̀ bọ́ta tán ní tiẹ̀, wá ń ràn yín, ẹ wá ń sunkún eyín, ẹ wá ń kó yín sókè, ẹ wá ń kó mú sókè. Ẹ wo, mo fẹ́ ká máa enjoy ọ̀rọ̀ máa yín lọ, kò ní pẹ́ tán, ẹ já máa enjoy ẹ lọ.
These politicians, traditional rulers, clergymen, your imams, your alfas, they all work together until you realize this thing. They only need your vote so that you can vote them back into political office so that they can continue to loot the money and they continue to tell you that poverty is your portion, is the will of Allah for you. So many things biting us. And tax reform be their problem. Tax reform be that we allow each state earn according to what you are generating.
Nígbà tó mọ iye tó ń wọlé láti ibẹ̀ sọ́dọ̀ wọn.
Na im be their problem. To na reason wetin I dey tell una so, una go chichichi, una go chon chon chon. Like this, I no hate anybody o. I always tell una, I no dislike any soul. And you, as a Nigerian, whenever you see a man from the other tribe, you see the person as an enemy. You see the person and the other people. Now you are a problem to the country. You are the major problem.
Eléyìí yarí tán ni.
And I say, we no dey pray o. Me simple, I no go fit fool una.
Now you don hear am, àbí ká tún tún play, àbí ká tún tún sọ? We no need to tún sọ, we no need to say anything again. Gbogbo owó yẹn tán bá ti ń gbàǹgbà yẹn, wọ́n máa ná. Ẹ máa rí àwọn ọmọ people yìí tán bá tẹ bá rí wọn online gbà mí, tẹ bá rí àwọn obìnrin wọn bó ṣe máa clean lẹ́yìn ṣiṣẹ́ lẹ́yìn ṣàbọ̀, wọ́n máa clean. Tẹ bá rí àwọn ọmọ wọn ọkùnrin náà tó máa wọ kíní jàǹdàbí àbí kílẹ̀ máa pè yẹn, àwọn ṣòkòtò àtẹ̀wò tó máa ń rán tó jẹ́ pé wù yẹn tún máa ń dé orúnkún báyìí bí ibùbá ọkùnrin yẹn náà, máa náwó yàfùyàfẹ́ wẹ̀ pé ṣàwò lè ń ṣe náà. Kò wá sáyè yẹn mọ́ nísìn, ẹ̀ṣẹ̀ tó wá ń kóra yín jọ. Ẹ wá ní wàhálà máa wà. Ẹ kí wàhálà wà, kí wàhálà bá wà tẹ́lẹ̀ náà, nǹkan kan náà ló máa wà náà. Ẹ̀yin oníjẹkújẹ, ẹ̀yin jẹkújẹ. Mo sì ń gbọ́ tí àwọn omi mọ́bí tí mo ti ń gbọ́ ọ̀rọ̀ yẹn wípé wọ́n ti kọ́ síbẹ̀ náà pé they are born to rule. Ah, wọ́n ní born to rule bó o, nígbà ó jẹ́ pé gbogbo oríṣiríṣi èdè ló wà ní Nàìjíríà, bóun náà ṣe máa sọ pé àwọn làwọn born láti máa rule, àbí kán ya born kan born for fire. Ah, ó mà ṣe o. Mo wò ó, omijé gbọ̀n mí. Ẹni kan mo ṣe hùn, ẹ wọ́n pé obìnrin kí ló fẹ́ sọ? Ah, ẹ̀yin àgbàlẹ̀ máa ní ó kùnkùn, ọ̀rọ̀ kùnkùn ní kún àgbà, bí ọ̀rọ̀ kùn ní kún àgbà kó tó ṣe bí òwe o, torí ẹ̀yin bàbá mi, ìyá mi tẹ máa ní fídíò mi yìí. Ẹ jẹ́ kí mi wá fi kún pé ṣé gbogbo yín ṣáà ti ń gbáradì? Ẹ rí i pé mo ṣáà máa ń tẹnu mọ́ pé ṣé ń gbáradì, ṣé ń dira? Mo ti sọ ní fídíò, mo ti sọ síwájú lẹ́ẹ̀kan. Ṣé ń dira? Ṣé ń ṣe gbá? Ṣé ń ṣàwo? Ẹ jẹ́ ń já yín sí nǹkan kan. Ẹ lọ wo péèjì ọba Sólómọ́nì. Ó tọ̀ babaláwo kan lọ, tẹ bá rántí dáadáa, ó páàkì ọ̀kadà sí àárín ojú ọ̀nà, ó wá bu iyẹ̀pẹ̀ àárín ibẹ̀, ó wá lọ bá babaláwo yẹn, àtúntò sọ fún babaláwo yẹn gbóná, ó wá lọ bá babaláwo yẹn. Ṣé ń gbọ́? Nígbà ó lọ bá babaláwo, ó wá sọ pé àbábá o, iyẹ̀pẹ̀ yìí, iyẹ̀pẹ̀ ilẹ̀ tóun fẹ́ kọ́ ilé sórí ẹ̀, òun lòun bù wá o, kọ́ bóun wò bóyá ó dáa o, bóyá kò dáa o. Ìgbà tí bàbá yẹn máa wò ó, bàbá yẹn ní ibi tó iyẹ̀pẹ̀ léyìí tó bu iyẹ̀pẹ̀ ilẹ̀ tó bù wá tó fẹ́ kọ́lé sórí ẹ̀ yìí o, wípé Kò ń ṣe ibi tó lè kọ́lé sí. Ẹjọ́, ṣe ibi tó lè kọ́lé sí ni. Ẹ ṣáà rí i pé àárín méjì ojú ọ̀nà lọ́ba Solomoni ti bu yẹ̀pẹ̀ yẹn. Ẹ wá máa yẹn lọ. Ẹ wá lọ. Ẹ wò ó, ṣe rí àtọ́ba àtijọ́yè. Ẹ̀rí kọ́mọ̀ rẹ́rìn. Àtọ́nílé àtàlejò. Ẹlòmíì á sá 440. Ẹlòmíì yẹn bóyá a máa gúnra wọn lọ́wọ́ nulẹ̀ báyìí lẹ́wọ̀n kọ́ gbé ẹ máa sá yọ ẹlòmíì máa sá bọ̀tà nulẹ̀. Ẹ wò pọ́kàn rẹ́rìn ni. Ó jọ bí ẹ̀rín ni. Kò ń ṣẹ̀rìn. Nígbà tó bá délẹ̀ tán, gbogbo yẹn á sá because Tinubu ò ready láti return, láti dá tax kìíní, return kìíní kan padà, bí restrict àbí whatever, ò ready àti dá padà. Hmm? Ẹ ti sọ fún yín lẹ́ni pé ẹ̀rín ló kún gbogbo ẹnu ẹgbẹ́ ẹnu yìí lẹ́ni yìí. Ìyẹn lọ bẹ́ẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ bá wa máa wo fídíò wa tán délẹ̀. Ẹ máa bá wa wò tán because àwọn ọ̀rọ̀ míì wà tó jẹ́ pé iwájú la máa ti máa sọ. Ẹ máa bá wa wò délẹ̀. Ṣé ẹ rántí pé, àbí kí n sọ pé ṣé ẹ ń gbáradì wípé, ṣé ẹ ti múra lẹ̀ wípé Mr. Koiki ní pé rally máa tó ṣe kí ni yóò tó bẹ̀rẹ̀? Ṣé ẹ ti ń múra sílẹ̀? Mo ní ṣé ẹ ti ń gbáradì fún rally? Ẹ gbáradì o. Ẹ gbáradì o. The end ló pin sinimá o. Ẹ bá ti wo fíìmù tán, the end ló kù. Kí ló wá fẹ́ ṣẹlẹ̀ ní the end? Ah, ẹ jẹ́ bá wa wo fídíò yìí délẹ̀, ẹ ṣáà wò délẹ̀. The end ló pin sinimá. Àbí bó lẹ ṣe máa ń sọ, wọ́n máa sọ pé eré parí. Òun ló pin sinimá, kálukú àwa dìde. Ó yá, kí ló fẹ́ ṣẹlẹ̀ nígbà tí the end òpin sinimá bá parí? Ẹlòmíràn kan sùn wá, kan jọ ni ẹ́ ṣáà tí wọ́n Yorùbá Nation ni. Ah, àmọ́ tí wọ́n Yorùbá Nation tó tọ́. Ẹ ṣe ọgbọ́n máa sọ fún wa pé ọ̀rọ̀ mi máa ń dàbí ẹ̀rín. Some people say you laugh too much. I laugh o. Kò sí rònú fọ́mọ Ọlọ́run. I laugh o. But I laugh o, I bring something tó ṣọpọlọ. I bring something out from that laugh. I always say it pé ẹlòmíì àkànjí á sùn báyìí, á kàn jí, á rí pé ah, ṣé àti wọn Yorùbá Nation ni? Ah, just like that. You think say I dey play? If you say I dey play, I dey play. If you say I no play, I no play. If you say shut up, I will shut up. Ṣùgbọ́n ẹlòmíì á kàn sùn báyìí, ó máa hanrun nínú yàrá ẹ̀. Á kàn gbọ́ pé Yorùbá Nation dé wẹ́rẹ́ báyìí ni. Ẹ ṣe ẹja fi yòókù pamọ́, olú fi pamọ́, àbí ọ̀lẹ́ ṣé wàá sọ, ẹja fi yòókù pamọ́, ẹja fi pamọ́. Ó ṣe kẹyọ̀ kan. Mò ń bọ̀ o, mo ò tí ì dé.